A town hall different from
Adánidúró ló ní gbèsè wo ni ẹni yìí báyìí?
Brother, I'm very sorry.
Bolaba.
Mo mọ̀ pé mo ti dá yín dúró tipẹ́tipẹ́. And I'm kind of busy. Mo máa always busy. So mi ò dẹ̀ ní time o. Ṣẹ́rí, ẹ ṣe máa ṣe lélẹ́yìí. Mi ò ní time ẹ̀ ní bínú ní ilé ni o. Mo ní ọ̀pọ̀lọpọ̀ student láti kọ́ ní mọ́tò. Tẹ́rí, tẹ́ bá ti kó fẹ́ wa mọ́tò báyìí, ẹ́ tẹ́ bá tẹ́ tó ti kọ́kọ́rọ́ bọ̀ báyìí, ẹ kọ́kọ́ gbé ẹsẹ̀ lé orí brake ni o. Ẹ má ṣe mistake o.
Ṣé ẹsẹ̀ ọ̀tún àbẹ̀sẹ̀ òsì?
Ẹsẹ̀ tó bá ti wù yín bẹ́ẹ̀ ni, àbí kẹ́ wá ẹsẹ̀ wájú.
Ẹ wá, ṣé ẹ̀yin ni mo send owó sí? Ṣé ẹ̀yin lè fẹ́ kọ́ mi mọ́tò?
Èmi náà ni, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí.
Èmi àti yín la jọ ń sọ̀rọ̀ látijọ́ yìí.
Èmi náà ni, àbí ọ̀gbẹ́ni, mi ò ráyè ajá ń sáré owó jóná.
Ẹ jọ̀ọ́, ṣé ẹsẹ̀ kan àtàbọ̀ lẹ fẹ́ fi kọ́ mi ni?
Ẹsẹ̀ kan àtàbọ̀ kọ́, ẹsẹ̀ mẹ́rin àtàbọ̀ ni. Ó gbé máa bá mi sọ ọ̀rọ̀ dáadáa.
Ẹ gbé gbẹgbẹgbẹgbẹ ẹnu yín sàn jáde, kí lẹ̀ ń bá mi sọ? Abẹ́ ok, ẹ rò pé mo jẹ́ tú àbí? Ok, ẹ rò pé yahoo boy ni mí. Ok.
They have left you behind.
Ẹ wá, ṣé
She what?
Ẹ bá yín ní wàhálà.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ ṣe?
Ok, ẹ rò pé mo jẹ́ tú àbí?
Àní kí lẹ fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ ṣe ẹ rò pé mo jẹ́ tú. Ẹ bá ń ṣòwò mi padà. Bá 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 ẹ bá mi ṣòwò mi. Bàbá yín pọ̀ wèrè ó dà pẹ́ mọ̀ mi.
Bóyá kí n sọ fún yín.
Pé kí ni?
Ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò tún jáde mọ́.
Ah, you must be joking. Tó dà pẹ́ ṣe. Ẹ tẹ́wọ́ tí ẹ tẹ́wọ́ bá ń kówó jáde, ibo lẹ́ lọ?
Tó bá ń gbọ́, ó ti lọ.
Irọ́, lollipop ni.
Kúrò.
Ẹ gbẹ́ kẹ́kẹ́, máa fún yín ṣíkó lẹ́nu.
Fúnkẹ́.
Ẹ bá tẹ́wọ́ jáde. Ẹ mọ iṣẹ́ tí mo ṣe kí tó lówó.
Ó máa mí nẹ. Ọ̀fẹ́ bá mi jà.
Mo múra yín wá gidi.
Ọ̀fẹ́ bá teacher jà.
Ah, Tíṣà òṣùwò.
Your teacher. I'm a worldwide teacher.